Ẹ kú ojúmọ́, ẹ sì kú déédé àsìkò yìí, ẹ mà kú ìyálẹ́ta o. Ẹ káàbọ̀ sínú ìròyìn ìyálẹ́ta tó ń dé sí etí ìgbọ́ yín látòrí ìkànnì yìí. A kú Jímọ̀ olóyin o, ẹ̀mí á ṣe púpọ̀ lókè èèpẹ̀. Òní lọ́jọ́ 16 oṣù kẹwàá 2020 lẹ́yìn ikú Olúwa wa. Orúkọ tèmi ni Ògúnjìmí Marcus. Ṣáájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. MC Olúọmọ ní òun kọ́ ló rán àwọn jàǹdùkú sáwọn olùwọ́de lẹ́kọ̀ọ́. Àṣìta ìbọn ọlọ́pàá ló sọ mọ̀lẹ́bí mi Adẹ́nìkẹ́ di báyìí o, wọn ò bí bẹ́ẹ̀, EndSARS ní dandan o, Tóyìn Abraham ló sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ológun kìlọ̀ fáwọn olùwọ́de pé kí wọ́n kọ́wọ́ ọmọ wọn bọṣọ, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò dáná yá wọn. Kanye West, Mesut Ozil, Boyega àti àwọn gbajúmọ̀ ilẹ̀ òkèèrè ṣàtìlẹ́yìn fún ìpolongo EndSARS. Àjọ orílẹ̀-èdè àgbáyé ti sọ di mímọ̀ wípé àwọn ń tẹ̀lé ìwọ́de ìfẹ̀hónúhàn tó ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Alága ẹgbẹ́ awakọ̀ NURTW nípínlẹ̀ Èkó, Alhaji Musiliu Akinsanya, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí MC Olúọmọ, ti ṣàpèjúwe ẹ̀sùn tí àwọn kan fi kan òun o wípé òun ló rán àwọn jàǹdùkú láti lọ́ọ́ da ìwọ́de EndSARS rú lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí irọ́ lásán. Ó ṣàlàyé nínú fọ́nrán kan pé gbogbo ara ni òun ti fi ti ìwọ́de náà lẹ́yìn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nítorí náà òun kò lè sí nídìí ìdàrú rẹ̀. Ó wáá fi ègún lé pé kí iṣẹ́ òun dàrú o bí òun bá mọ̀ sí àwọn jàǹdùkú tó lọ kọlu àwọn èèyàn náà. Bákan náà ẹ̀wẹ̀, Sanwó-Olú tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo ní òun kò ìpínlẹ̀ Èkó ní òun kò mọ̀ nípa àwọn tó da ìwọ́de EndSARS rú ní Aláùsá. Àgbọ̀nsẹ́ oyínṣẹ́ ojú olóko rèé kọ̀ǹdùkọ̀ǹdù. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ní òun kò lọ́wọ́ nínú ìdàrúdàpọ̀ tó wáyé níbi ìwọ́de EndSARS ní àgbègbè Aláùsá nípínlẹ̀ Èkó. Wọ́n sì ní àwọn kọ́ làwọn ṣe onígbọ̀wọ́ àwọn jàǹdùkú tó ṣàdédé ya wọ ibẹ̀ láti da ìwọ́de tí àwọn ọ̀dọ́ ń ṣe lòdì sí ìwà aburú tí àwọn ọlọ́pàá ń hù. Kọmíṣánná ètò ìròyìn nípínlẹ̀ Èkó, Gbẹ̀ngà Ọmọ́tọ́ṣọ́, nínú àtẹ̀jáde kan tó fi síta ní ẹ̀sùn náà tó ń jà ràìnràìn báyìí lórí ayélujára jẹ́ ète àwọn ọ̀tá láti kó nǹkan jọ lòdì sí ìjọba. Ó ní bẹ́ẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó ló ti ń sa gbogbo ipá láti yanjú ìṣòro tó wà nílẹ̀ nípa gbígbárùkù ti àwọn ọ̀dọ́ nínú akitiyan láti wá àlàáfíà. Bákan náà, gómìnà Babájídé Sanwó-Olú sọ pé òun ní ìmọ̀lára ohun táwọn ọ̀dọ́ ń jà fún, nítorí náà kò ṣeé ṣe kí òun tún rán àwọn jàǹdùkú láti wá da ìwọ́de wọn rú. Mo bu ẹnu àtẹ́lù ìkọlù tó wáyé yìí o, mo sì gbè lẹ́yìn mi ò sì gbè lẹ́yìn mọ̀dàrú àti ìwà ipá sí aráàlú. Gómìnà Sanwó-Olú fi ìdánilójú hàn pé àwọn ti ya ìpínlẹ̀ Èkó sọ́tọ̀ láti fààyè gba àwọn ìgbésẹ̀ àwọn olùwọ́de torí pé nǹkan tó tọ́ ni wọ́n ń ṣe. Lówùrọ̀ Ọjọ́bọ̀ lánàá òde yìí, ìyẹn lánàá òde yìí, ni àwọn jàǹdùkú tí wọ́n dira pẹ̀lú ohun ìjà ṣàdédé yabo ibi táwọn ọ̀dọ́ ti ń ṣe ìwọ́de ní àgbègbè Aláùsá nípínlẹ̀ Èkó, níbi tó jẹ́ pé àwọn ọ̀dọ́ kan sùn mọ́jú níwájú ọ́fíìsì gómìnà. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti kéde pé ọwọ́ ìjọba ti tẹ díẹ̀ lára àwọn ọlọ́pàá tó mú àwọn olùwọ́de EndSARS nípínlẹ̀ Èkó. Sájẹ́ǹtì Nnamdi Majura. Àwọn ọlọ́pàá náà ní ìsìpẹ́kítọ̀ Bagu Michael, ìsìpẹ́kítọ̀ Ẹ̀kúndùn Eto, Sájẹ́ǹtì Nnamdi Majura àti Sájẹ́ǹtì Akínyẹmí Benson. Gómìnà sọ pé àwọn ọlọ́pàá náà ti ń kojú ìgbìmọ̀ olùbáwí níléeṣẹ́ ọlọ́pàá ní kíákíá àti pé ìjọba yóò mójútó ìgbẹ́jọ́ wọn. Yàtọ̀ sí èyí, Sanwó-Olú tún kéde pé ìjọba ti ṣètò mílíọ̀nù lọ́nà 200 náírà láti fi tu àwọn èèyàn tó kàgbákò ìfìyàjẹni lọ́wọ́ ọlọ́pàá àti ìgbìmọ̀ olùwádìí tí yóò sọ àmójútó rẹ̀. Bákan náà ló sọ pé ìjọba ti ṣiṣẹ́ lórí àwọn fídíò àti àwòrán tó jáde sí orí ayélujára ní Ọjọ́bọ̀, èyí tó ṣàfihàn bí àwọn jàǹdùkú tó kọlu àwọn olùwọ́de kan ní Aláùsá ṣe ń sọ̀kalẹ̀ nínú ọkọ̀ BRT tó jẹ́ ti ìjọba. Ọ̀gbẹ́ni Sanwó-Olú sọ pé àwọn rí díẹ̀ lára wọn tọ́ka sí tí iléeṣẹ́ ọlọ́pàá yóò sì tọpasẹ̀ wọn dé ibùba wọn láti rí i pé wọ́n jẹ ìyà ẹ̀ṣẹ̀ wọn. Àgbẹjọ́rin gómìnà Òkè-Ọ̀yà ti lòdì sí ìfagilé ọlọ́pàá kò gbèrègbè SARS. Ẹni tó sọ eléyìí di mímọ̀ ní alága fún gbogbo àwọn alákòóso ìpínlẹ̀ àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó sì tún jẹ́ alákòóso ìpínlẹ̀ Plateau, Solomon Lalong. Ó sọ eléyìí di mímọ̀ fún àwọn akọ̀ròyìn lẹ́yìn tó ti bá ààrẹ orílẹ̀-èdè ajagun-fẹ̀yìntì Buhari ṣe ìpàdé bòńkẹ́lẹ́ làbújá lánàá. Lalong sọ di mímọ̀ wípé ọlọ́pàá kò gbèrègbè náà jẹ́ ikọ̀ kan tó ti ní ìwúlò, pàápàá jùlọ lágbègbè ètò ààbò lórílẹ̀-èdè. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó bu òbu ẹyin nìkan kọ́ ló wà nínú ikọ̀ náà, ṣùgbọ́n ọmọ burúkú wọn lọ́jọ́ tiwọn, àwọn kan sì wà lára wọn o tí wọ́n ń ṣe iṣẹ́ wọn bó ti yẹ. Ó ní ohun tó yẹ kí ìjọba mójútó ni láti mójútó àjọ náà, kí wọ́n yọ kàńdá kúrò nínú ìrẹsì wọn, kí àwọn tó jẹ́ ọmọlúwàbí nínú wọn lè ṣe iṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Kò ṣàì fi ojúwòye rẹ̀ síta nígbà tó sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti pín yẹlẹyẹlẹ lórí ọ̀rọ̀ náà báyìí. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ ọ̀pọ̀ ìrírí wọn pẹ̀lú àwọn agbófinró SARS àtàwọn ọlọ́pàá Nàìjíríà, ọ̀kan tó bani lọ́kàn jẹ́ gidigidi gan ní ìrírí tí gbajúgbajà òṣèré tí a mọ̀ sí Tóyìn Àìmákù tẹ́lẹ̀, ṣùgbọ́n tí gbogbo ènìyàn ti mọ̀ sí Tóyìn Abraham báyìí, fi síta nípa ọ̀rẹ́ bíi mọ̀lẹ́bí rẹ̀ kan, Adẹ́nìkẹ́ Adékanlẹ̀, tí àṣìta ọta ìbọn ọlọ́pàá sọ di aláàbọ̀ ara láti ọdún 1996. Báyìí kọ́ ni wọ́n ṣe bí ọta ìbọn àwọn ọlọ́pàá ló sọ di báyìí látọdún 1996 nìbàdàn. Gẹ́gẹ́ bí Tóyìn ṣe kọ ọ̀rọ̀ sí abẹ́ àwòrán Adẹ́nìkẹ́ tó fi sí ojú òpó ayélujára pé kí òun tó lè sọ ọ̀rọ̀ yìí síta, òun ní láti gba àṣẹ lọ́wọ́ ọlọ́rọ̀ Adẹ́nìkẹ́ tó jẹ́ ọlọ́rọ̀ gan-an ni mo fi. Lóòótọ́, sísọ ọ̀rọ̀ yìí síta máa mú ìrántí aburú wá fún, ṣùgbọ́n bí ò bá ti ṣèrànwọ́ fún ìgbésẹ̀ fífòpin sí ìwà agbófinró SARS yìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tóyìn Abraham ní ọjọ́ 23 oṣù keje tí àṣìta ọta ìbọn ọlọ́pàá tí wọ́n pè ní stray bullet bá Adẹ́nìkẹ́ ní agbègbè Àpáta nílùú Ìbàdàn. Wọ́n gbé e lọ ilé ìwòsàn. Ó ní àwọn ò tilẹ̀ kófìrí àwọn ọlọ́pàá pé kí wọ́n wá bẹ̀ẹ́ wò débi tí wọn yóò san owó ìtọ́jú rẹ̀. Ọdún kan gbáko ló sì fi wà nílé ìwòsàn. Gẹ́gẹ́ bí ó ṣe kọ, nǹkan bíi aago 3 ọ̀sán ní Adẹ́nìkẹ́ kàgbákò ọta ìbọn ọlọ́pàá lọ́jọ́ náà lọ́dún 1996. Torí èyí, ó gbàgbọ́ pé àfi dandan o kí wọ́n fòpin sí ohun gbogbo tó jọmọ́ ìwà ìdára àwọn ọlọ́pàá ni. Ṣebí dandan lowó orí, ọ̀ranyàn láṣọ òbúra. Ẹ lọ kí ọwọ́ ọmọ yín bọṣọ, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ó kọ ìdí nínú iyọ̀. Báyìí ni iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ṣe kìlọ̀ fáwọn tó ń ṣe ìwọ́de EndSARS káàkiri orílẹ̀-èdè náà. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ológun orí ilẹ̀ fi síta o, wọ́n ní àwọn sójà ṣetán láti lo gbogbo agbára wọn láti dáàbò bo ìjọba àwarawa orílẹ̀-èdè Nàìjíríà. Adelé alukoro iléeṣẹ́ ológun Nàìjíríà, Kọ́nẹ́ Sagi Musa, tó fi àtẹ̀jáde ọ̀hún síta ṣàlàyé pé iléeṣẹ́ ológun wà lójúfo láti rí i pé àlàáfíà jọba ní gbogbo ìgbà. Ó sọ nínú àtẹ̀jáde ọ̀hún tó fi sí ojú òpó Facebook iléeṣẹ́ ológun orí ilẹ̀ pé Ààrẹ Muhammadu Buhari lè fi ọkàn tán àwọn ọmọ ogun Nàìjíríà lọ́jọ́kọjọ́. Kọ̀nẹ́ Musa sọ pé àwọn ọmọ ogun orílẹ̀-èdè dúró gbọngbọn lẹ́yìn Ààrẹ Buhari àti ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, iléeṣẹ́ ológun wá rọ ẹnikẹ́ni tó bá fẹ́ dá rògbòdìyàn sílẹ̀ láti ṣe ohun kóhun tó lè dúnkòokò mọ́ ìjọba àwarawa pé kí wọ́n ṣe mẹ̀dọ̀. Adelé alukoro iléeṣẹ́ ológun tún rọ àwọn ọmọ ogun pé kí wọ́n wà lójúfo láì bìkítà ohun táwọn tó ń dá rògbòdìyàn sílẹ̀ ń ṣe. Bákan náà ni iléeṣẹ́ ológun sọ fáwọn aráàlú pé kí wọ́n fọkàn balẹ̀, wọ́n ní àwọn ṣetán láti dáàbò bò wọ́n. Àmọ́ ṣá o, ọ̀rọ̀ yìí kò bá ọ̀pọ̀ èèyàn lára mu lórí ayélujára. Ṣebí ìdúró sọ̀rọ̀ báyìí ni ìdúró gbèsè. Kíá làwọn ọ̀dọ́ dá a lóhùn wípé àwọn méjì ló ń takò àlàáfíà àti ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìjọba fúnra rẹ̀ àti ẹgbẹ́ agbésùmọ̀mí Boko Haram ló ń takò àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n wà lára àwọn tó ń ṣe ìwọ́de ni wọ́n fèsì pé àlàáfíà làwọn ń lépa o, àti pé ìwọ́de wọ́rọ́wọ́ làwọn ń ṣe. Wọ́n ní àlàáfíà làwọn ń lépa ló jẹ́ káwọn máa ṣe ìfẹ̀hónúhàn èyí tí kò lòdì sí òfin. Àwọn olùwọ́de EndSARS kọ etí ikún sí àṣẹ tí ìjọba ìlú Àbújá tó fòfin de ìwọ́de nítorí ìtànkálẹ̀ àrùn coronavirus pa. Ń ṣe ni ọ̀gọ̀rọ̀ àwọn olùfẹ̀hónúhàn bọ́ sójú òpópó tí wọ́n sì ń tẹ̀síwájú pẹ̀lú ìfẹ̀hónúhàn wọn. Kódà, wọ́n tún gbé ìwọ́de wọn lọ síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílùú Àbújá. Àwọn onímọ́tò kò tiẹ̀ rí ààyè kọjá lágbègbè olú ilé-iṣẹ́ ìjọba àpapọ̀ lẹ́yìn táwọn olùwọ́de dí ọ̀nà tó wọ inú ibẹ̀ lọ. Ẹ̀wẹ̀, àjọ FCTA tó ń ṣàkóso ìjọba olú ìlú Nàìjíríà Àbújá ti kọ́kọ́ fòfin de ìwọ́de kí ìwọ́de káàkiri ìlú Àbújá. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí ìwọ́de EndSARS gbòde kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà ìlú Àbújá Muhammad Bello sọ pé àwọn olùwọ́de náà kò tẹ̀lé ìlànà coronavirus ló jẹ́ kí àjọ FCTA gbé ìgbésẹ̀ yìí. Nínú àtẹ̀jáde tí àjọ FCTA fi síta lánàá Ọjọ́bọ̀, àjọ náà ṣàlàyé pé lóòótọ́ ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ lórí ohun tí kò bá tẹ́ wọn lọ́rùn. Àjọ náà wá sọ pé ọ̀nà tí wọ́n gbà ṣe ìwọ́de ọ̀hún tako ìlànà àti dènà ìtànkálẹ̀ àrùn coronavirus bíi ìtakété sí ara ẹni. Àjọ náà tún sọ pé ìfẹ̀hónúhàn tí wọ́n ń ṣe lórí fífòpin sí ọlọ́pàá SARS èyí tí ìjọba ti fagilé jẹ́ ìnilára fáwọn ọmọ Nàìjíríà mìíràn. Ẹ̀wẹ̀, láti bí ọjọ́ 8 tí ìwọ́de àti ìpolongo ti lọ ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gọ̀rọ̀ àwọn ìlú mọ̀ọ́ká àti gbajúgbajà káàkiri àgbáyé ló ti ń fi ọ̀rọ̀ kan tàbí méjì ṣe àtìlẹ́yìn fún ìpolongo EndSARS. Lára wọn láti rí àwọn olórin, agbábọ́ọ̀lù, òṣèré àti àwọn mìíràn. Ó ṣe pàtàkì láti mọ̀ pé ìpolongo EndSARS ní àkórí ọ̀rọ̀ tó lékè káàkiri àgbáyé lórí ayélujára Twitter ní ọjọ́ àkọ́kọ́ tó bẹ̀rẹ̀, tó sì jẹ́ ọ̀kan lára àkòrí 10 tó lékè jùlọ ní Twitter láti ìgbà náà. Lára àwọn gbajúmọ̀ tó ti sọ̀rọ̀ lórí ìwọ́de náà ni akọrin ọmọ ilẹ̀ Amẹ́ríkà tó tún díje fún ipò ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, Kanye West. Nínú ọ̀rọ̀ tó kọ sí ojú òpó Twitter rẹ̀, ó ní òun wà pẹ̀lú àwọn arákùnrin àtàrábìnrin òun ní Nàìjíríà o láti fi òpin sí ìfìyàjẹni láti ọwọ́ ọlọ́pàá àti pé ìjọba gbọ́dọ̀ dáhùn sí ìbéèrè àwọn ènìyàn. Bigson nínú ọ̀rọ̀ tirẹ̀, Bigson tóun náà jẹ́ àfi orin sọ̀rọ̀ rapper.
Nílẹ̀ Amẹ́ríkà, ó ní òun fi ìfẹ́ òun ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ orísun òun. Bákan náà, ògbóǹtarìgì akọrin tàkasúfèé nílẹ̀ Amẹ́ríkà Trey Songz sọ pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tí òun ṣe, ó yé òun dájú pé ohun tó tọ́ ni igbe àwọn ènìyàn Nàìjíríà lásìkò yìí. Ó ní, "Mo nífẹ̀ẹ́ àwọn olùfẹ́ mi ní Nàìjíríà púpọ̀ o, ó sì jẹ́ ìbànújẹ́ láti gbọ́ nípa nǹkan tó ń ṣẹlẹ̀." Kódà, àìmọye ìgbà láti àsìkò tí ìwọ́de yìí ti bẹ̀rẹ̀ ló ti kọ ọ̀rọ̀ sórí Twitter rẹ̀ láti ṣe àtìlẹ́yìn àti láti bu ẹnu àtẹ́ lu ìpànìyàn tó ń wáyé lásìkò ìwọ́de tó ń lọ. Akọrin obìnrin Rapsody náà fi ọ̀rọ̀ ṣe àìsí níbẹ̀ láì bá wọn dá sí i. Ó ṣàpèjúwe ìwọ́de náà gẹ́gẹ́ bí ìjà gbogbo àgbáyé. John Boyega, òṣèré tó jẹ́ ọmọ Nàìjíríà àti Britain, sọ pé àwọn ọ̀dọ́ ní Nàìjíríà lẹ́tọ̀ọ́ sí ìṣàkóso rere àti ìtọ́ni. Ohun tó ń ṣẹlẹ̀ yìí ní í ṣe pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn. Mo bẹ̀ yín, ẹ dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹlòmíràn tó tún faramọ́ ìwọ́de náà ni Jidenna. Ọmọ Nàìjíríà àti ilẹ̀ Amẹ́ríkà ní Jidenna Theodore Mobisson, tó tún jẹ́ akọrin tàkasúfè náà dá sí ọ̀rọ̀ ìpolongo EndSARS. Ó sọ pé ìgbésẹ̀ àkọ́kọ́ ni títú iléeṣẹ́ ọlọ́pàá SARS ká. Ó ní irú rẹ̀ ti wáyé rí. A ní láti kọ́ àwùjọ tí yóò mú kí àwọn ará ìlú ní ìfọkànbalẹ̀ pé kò sí ewu fún wọn. Ẹ jẹ́ kí èyí jẹ́ ara ìjìjàgbara tako ìwà ìbàjẹ́ àti ìpèsè ìjọba láti sìn wá lótìtọ́. Bákan náà ẹ̀wẹ̀, àgbà ọ̀jẹ̀ olórin àti olùdásílẹ̀ iléeṣẹ́ kan tó ń gbé orin jáde nílẹ̀ Amẹ́ríkà, St. John Combs, tí ọ̀pọ̀ mọ̀ sí Diddy, náà dá sí ọ̀rọ̀ ìpolongo EndSARS nínú ọ̀rọ̀ tó kọ sójú òpó Instagram rẹ̀. Ó ní ọmọ Nàìjíríà tó jẹ́ akọrin Burna Boy ló pe òun láti fi nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà tó òun létí. Nǹkan tí mo gbọ́ bà mí lọ́kàn jẹ́. Màá ṣe ìrànlọ́wọ́ ní ọ̀nà tí mo bá lágbára. Ó fi kún pé ìjà gbogbo àgbáyé ni ohun tó ń lọ jẹ́. Ọ̀rọ̀ ìwọ́de EndSARS kò yọ àwọn agbábọ́ọ̀lù pàápàá sílẹ̀ o. Lára àwọn tó ti fi ohùn wọn sí ìwọ́de náà ni ògbóǹtarìgì agbábọ́ọ̀lù fún ikọ̀ Arsenal Mesut Ozil àti Marcus Rashford tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Manchester United. Ozil ṣàpèjúwe ohun tó wáyé ní Nàìjíríà gẹ́gẹ́ bí èyí tó burú jáì tó sì yẹ kí ó jẹ́ kókó ọ̀rọ̀ níbi gbogbo. Bákan náà ló fi ọ̀rọ̀ ìkíni ránṣẹ́ sí gbogbo ẹni tó ti kàgbákò ìfìyàjẹni ọlọ́pàá ní orílẹ̀-èdè Location Confusion. Ní tirẹ̀, Rashford sọ pé òun fi àdúrà àti èrò ọkàn òun ṣe àtìlẹ́yìn fún àwọn tó ń ṣe àwọn tí ìṣẹ̀lẹ̀ ìwàkuwà ọlọ́pàá kàn ní Nàìjíríà. Yàtọ̀ sí àwọn wọ̀nyí, olùdásílẹ̀ ojú òpó ayélujára Twitter Jack Dorsey pàápàá fi àtìlẹ́yìn rẹ̀ fún ìpolongo EndSARS hàn. Ó ṣe èyí nípa àwọn ọ̀rọ̀ kan tó kọ sójú òpó Twitter rẹ̀ pẹ̀lú EndSARS. Bákan náà ló tún ké sí àwọn èèyàn láti fi owó ran ìpolongo náà lọ́wọ́. Bákan náà, lórí ìwọ́de EndSARS tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Location Confusion yìí, àjọ orílẹ̀‐èdè àgbáyé ti sọ di mímọ̀ wípé àwọn ń tẹ̀lé ìwọ́de ìfẹ̀hónúhàn náà o tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ orílẹ̀‐èdè àgbáyé sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí wípé gbágbágbá làwọn ń tẹ̀lé ìwọ́de náà láì ṣe pínpín, láì ṣẹ́jú pínpín ní ìṣẹ́jú àáyá kankan. Akọ̀wé àgbà fún àjọ náà, Antonio Guterres, gbóríyìn fún ìjọba látàrí bí wọ́n ṣe tú ikọ̀ SARS ká tí wọ́n sì ń gbèrò àtúntò tuntun fún àjọ ọlọ́pàá. Guterres ló sọ eléyìí di mímọ̀ látẹnu abẹnugan rẹ̀ Stephen Dujarric nílùú New York. Ó sọ wípé òun ṣetán láti gbárùkù ti ìjọba láti ṣe àṣeyọrí lórí ìgbésẹ̀ náà. Ó wá rọ àjọ elétò ààbò kí wọ́n má ṣe tasẹ̀ àgẹ̀rẹ̀ sí àlàáfíà àwọn olùwọ́de àti ìbéèrè wọn.
Nínú ọ̀rọ̀ rẹ̀, ó tẹ̀síwájú, ó sọ di mímọ̀ wípé akọ̀wé àgbà fún àjọ náà ń tẹ̀lé àwọn olùwọ́de àti ìpè tí wọ́n fún tuntun láti fi òpin sí ikọ̀ agbófinró náà, àti wípé kí ìjọba bọ̀wọ̀ fún ẹ̀tọ́ àwọn aráàlú, kí wọ́n sì fi òpin sí bí àwọn SARS ṣe ń fi ẹ̀tọ́ aráàlú dùn wọ́n. Lákòótán, ó ní kí àwọn agbófinró má ṣe gbàgbé wípé ẹ̀tọ́ àwọn aráàlú ní ìwọ́de wọ́ọ́rọ́wọ́, àpéjọpọ̀ àti bíbéèrè fún ẹ̀tọ́ ẹni àti ọ̀rọ̀ sísọ. Ó wá rọ àwọn agbófinró kí wọ́n dáàbò bo àwọn aráàlú lóòrèkóòrè, ní pàápàá jùlọ lásìkò ìwọ́de tó ń lọ lọ́wọ́. Àwọn agbébọn ti rán àwọn olùjọ́sìn mẹ́ta sọ́run àpàpàǹdodo nígbà tí àwọn méjì farapa yánnayànna lánàá òde yìí. Ní fẹ̀rẹ̀mọ́jú àná Ọjọ́bọ̀, ọjọ́ 15 oṣù Ọ̀wàrà nínú 2020 ọdún lẹ́yìn ikú Olúwa wa ni àwọn agbébọn ṣàdédé ya lu agbègbè Òkọ́fì nípínlẹ̀ Kogi, tí wọ́n sì rí i dájú wípé àwọn ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, tí àwọn méjì mìíràn sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Àwọn ojú mi kò ró ló ṣe tí wọ́n wà níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún sọ di mímọ̀ fún àwọn akọ̀ròyìn wa nílùú Lọ́kọ́jà wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nígbà tí àwọn mùsùlùmí ń gbàdúrà ní mọ́ṣáláṣí kan ṣoṣo tó wà ní ìletò náà ní kùtùkùtù òwúrọ̀. Àbá Òkọ́fì la gbọ́ wípé ó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ Kogi ní ìpínlẹ̀ náà. Nígbà tó ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, alukoro fún àjọ ọlọ́pàá nípínlẹ̀ Kogi, DSP William Aya, ló sọ di mímọ̀ wípé àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà rìn ní olórí àwọn mùsùlùmí agbègbè náà àti àwọn olùjọ́sìn méjì mìíràn. Ó tún fìdí rẹ̀ múlẹ̀ wípé òótọ́ ni àwọn méjì farapa nínú ìṣẹ̀lẹ̀ náà o, ṣùgbọ́n wọ́n ti ń gba ìwòsàn nílé ìwòsàn báyìí. Alákòóso àjọ ọlọ́pàá nípínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Ede Ayuba, ti pàṣẹ fún ikọ̀ ọlọ́pàá láti kọjá sí agbègbè náà lọ́gán láti lè tètè dènà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Aya sọ di mímọ̀ wípé ọ̀gá ọlọ́pàá ti pàṣẹ fún igbákejì rẹ̀ o láti kọjá sí agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ fún ìwádìí kíkún, kó sì rí i dájú wípé ọwọ́ ṣìkún agbófinró tẹ àwọn oníṣẹ́ ibi náà. Ẹni ọdún báláyé ó yẹ kó ṣọpẹ́ o. Ọ̀gọ̀rọ̀ èèyàn ló ti ń kí Aláàfin Ọ̀yọ́, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kẹta, kó ayẹyẹ ọjọ́ ìbí ọdún 82 lókè èèpẹ̀. Lára àwọn ọ̀tọ̀kùlú tó kí Aláàfin kó ayẹyẹ ọjọ́ ìbí ni olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́gbẹ́ òṣèlú Zenith Labour Party nínú ìdìbò ọdún 2019, Olóyè Sharafadeen Alli. Olóyè Ali ní Ọba Adéyẹmí yàtọ̀ nínú àwọn ọba aláyé nílẹ̀ Yorùbá nípa gbígbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Nínú iṣẹ́ ìkíni tó fi ránṣẹ́ sí bàbá, Olóyè Ali sọ pé àlàáfíà jẹ́ ọba tó ń lépa Aláàfin jẹ́ ọba tó ń lépa àlàáfíà, ìdàgbàsókè àti ìlọsíwájú ilẹ̀ kóòtù òjìrìbí. Ó ní kò sí ẹni tí kò mọ̀ pé aṣáájú ni Aláàfin nínú ìgbélárugẹ àṣà Yorùbá nílé lóko lẹ́yìn odi àti káàkiri gbogbo àgbáyé táwọn ọmọ Yorùbá wà. Bákan náà ló lu Ọba Adéyẹmí lọ́gọ̀ọ́ ẹnu lórí ipa tó ń kó láti rí i wípé ìran Yorùbá kò gbẹ́yìn láwùjọ àgbáyé. Ó gbàdúrà pé kí Elédùmarè fi ẹ̀mí gígùn àti àlàáfíà ara jíǹkí bàbá bí wọ́n ti pé ẹni ọdún 82 lókè èèpẹ̀. Alága àjọ tó rí sí ètò ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Communication Commission, NCC, Ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàndé náà kò gbẹ́yìn nínú àwọn tó ń kí ọba Aláàfin kú ọdún ọjọ́ ìbí wọn. Ọ̀jọ̀gbọ́n sọ pé nínú àwọn ọlọ́gbọ́n èèyàn ní Aláàfin, kódà ó ní ẹ̀bùn ńlá ní Ọba Adéyẹmí jẹ́ fún ilẹ̀ Áfíríkà. Ó ní ọ̀pọ̀ ìgbà ní Kábíyèsí Adéyẹmí ti ń bá òun sọ̀rọ̀ ọgbọ́n láàfin Ọ̀yọ́ nígbà tí òun fi jẹ́ akọ̀ròyìn fún iléeṣẹ́ ìròyìn Tribune. Ọ̀jọ̀gbọ́n Àkàndé ní àǹfààní ló jẹ́ fún òun pé òun náà bù mu nínú omi ọgbọ́n Aláàfin. Òun náà gbàdúrà ìlera pé tó péye àti ẹ̀mí gígùn fún kábíyèsí Aláàfin. Àwọn nìkan kọ́ o, àwọn òṣìṣẹ́, olùdásílẹ̀ àti gbogbo àwọn alábàájọṣiṣẹ́pọ̀ ìkànnì yìí, Ìjìnlẹ̀ FM, Odùduwà TV, Ìjìnlẹ̀ FM lórílẹ̀‐èdè Turkey, Odùduwà TV Radio ní UK àti Yorùbá World Congress TV and Radio ní Republic of Ireland náà ń kí iṣẹ́ wọ́n rán iṣẹ́ sí bàbá wípé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún, ẹ̀mí àṣẹ púpọ̀, igba ọdún ọdún kan o, kí ìrùkẹ̀rẹ̀ kó jẹ títí kó dókinni mọ́ ọba lọ́wọ́, kádó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀ ọba wa. Èyí ni òpin ìròyìn náà fún ti ọjọ́ tòní, ṣùgbọ́n ká tó kásẹ̀ ìròyìn yìí kúrò nílẹ̀ lónìí, ẹ jẹ́ ká gbọ́ kókó inú tó wà nínú rẹ̀ lẹ́ẹ̀kan sí i.